Ojúre pépé Àmọ̀pé Fọláṣadé, ọmọ ọlá tí ń Fọláṣadé tí ń fàdé ṣọlá, Àjíbíkẹ́ ojíbá ìkẹ́ ìkẹ́ bá ọjí, Motúnráyọ̀ orí ayọ̀ ayọ̀ tún rí ọ, Rasheedat aya Ọmọfọlárìn Àlàdé, màmá Olúwadùnmí nínú Àyọ̀ká, ọmọ Ọmọ́tànwá Àbíkẹ́, ọmọ afọjọ́ gbogbo dára bí egbin, àmọ́ bí ọjọ́ àpọ́nbéporẹ́ ẹlẹ́yinjú ẹgẹ́. You are such a blessing to your parents, family, friends, and the world. You live to celebrate another year of life. Your unique spirit and individuality is an inspiration. Keep shining your light, sweet one. May your day be filled with your favorite thing. Adùn bá rìn má tòṣì, adùn bá sọ̀rọ̀, adùn bá gbélé, adùn bá ṣohun gbogbo. Yèyé rẹ ní ọmọláṣọ, ọmọ nìyí, ọmọlẹ́yẹ, ọmọládé orí ẹni, ọmọ nìdùnnú òbí, ọmọ làmọ̀pé Afọláṣadé, ọmọ owó, ọmọlá, ọmọ òye, ọmọ akin, orí owó, orí ọlá, orí oyè, orí adé. Elédùmarè ò nítorí ìyà dá ọ sí. Àmọ́ bí ọjọ́ Àmọ̀pé Akúrúyẹdùn Ajíbíkẹ́, ò ní bùrìnbùrìn kó o bá wọn jíjó ẹ̀sín. Bọ́dún balẹ̀ pèrègùn amáwọ̀ tuntun wálé ayé. Àmọ̀ pé o ti lé lọ́dún, kó o lé nínú owó, nínú ọlá, nínú ohun rere, o ò ní ṣubú dànù. Ènìyàn tó ti dá tiẹ̀ nù ní kọlù ọ́. Olú tó tó bí aró, ọba tó tó fóun gbogbo, kó jẹ́ títò rẹ, kó dùn kó dùn nítoyín. Adùn ní tiẹ̀ lónìí, gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá, gbẹ̀dẹ̀ ní káyé rọ̀ ọ́. A wonderful, unique, beautiful lady. Ajibike Ọmọfọláṣadé Rasheedat Àmọ̀pé. Your mother wish you a very beautiful birthday, long life and prosperity.